Gẹ́gẹ́ bí a ti ṣe àdéhùn fún yín láti pilẹ̀, gbogbo bí nǹkan bá ti ṣe ń lọ lórí End Bad Government protest, a máa mú wá fún yín ní sísẹ̀ntẹ̀lé, tó jẹ́ wípé a lè rí òtítọ́ àti òkodoro. Kò dìgbà tá a bá tún jáde kúrò ní inú yàrá wa. Ẹ̀yin ẹ subscribe sí channel yìí, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ tẹ notification button. Ní kété tá a bá ti ń gbé jáde, ẹ lè máa rí i. Gẹ́gẹ́ bí ohun tó ń lọ, wọ́n sọ wípé ó di ìgbà tí ọwọ́ wa bá tẹ ohun tí à ń wá. Ẹ jẹ́ wo fídíò yìí náà ká fi wo.
I want to say that Nigerians have congregated everywhere across different parts of the country, and I can say authoritatively that today more than 20 states are protesting from the north to the south. All ethnic groups are united under a singular slogan, and it is that we want to end bad governance. And at any rate, we have indices with which we able to measure what we consider as bad governance. And what are these indices? We want to ensure, we are demanding that education be free, accessible, qualitative at all levels. Because as of today, many, many thousands of students have dropped out because of wave of fee hikes across the country. And Tinubu's solution is to turn students, mass of students into debtors. But we are saying that students don't have to be debtors before they can access education. We are saying they deserve grants and not loans. Presently, the rate of inflation stands at over 40%, I think about 43% to be precise. Nigerians can no longer afford food. The cheapest of food, garri, Nigerians cannot afford it. If this is not bad governance, what it is, what, how do we describe that? Few years ago, Nigeria was designated as having a population living in multidimensional poverty. That's just about 2 years ago. But now, with the biting inflation, I don't know, I'm at loss as to how to categorize the extent of poverty Nigerians are faced with. These are the issues. And we also say that the removal of fuel subsidy that was announced by President Tinubu, indeed that policy needs to be reversed immediately, including the electricity tariff. Nigerians are standing in unison over all of these demands, and as you can see, the streets are deserted. Nigerians are not with us on the streets. They are solidarizing with us by sitting at home. Workplaces are shut down as I speak with you. Market places are shut down. Campuses are shut down. We are young people and old people are speaking in one voice, and on this note, we are insisting that until our demands are met, we will continue to storm the barricades.
Mo rò pé gbogbo wa la gbọ́ ohun tí brọ́dà mi yìí sọ. Ẹ jẹ́ kí a gbé yẹ̀wò ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ rí wípé
Recently found out that Opera Mini was actually one of the most used
ẹ jẹ́ má bínú torí Ọlọ́run, èwo ni à ń fẹ́ wo ló tún yọ jáde yìí? Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe àlàyé ní gbogbo ìgbà, ìjọba yìí ti ṣi ẹsẹ̀ gbé. Ìjọba táwa mẹ́, ìjọba Tinubu yìí, wọ́n ti ṣi ẹsẹ̀ gbé láti bẹ̀rẹ̀. Ìdí tí mo dẹ̀ fi sọ pé wọ́n ṣi ẹsẹ̀ gbé ni wípé subsidy tí wọ́n lọ yọ yẹn, wọ́n ní onímọ̀ràn gidi. Bàbá yóò pe àwọn tó ní làákàyè jókòó lẹ̀, àwọn ọlọ́pọlọ, àwọn tó mọ̀ nípa ètò economy, economics, commerce, etc., etc., àwọn tó mọ̀ nípa ẹ̀ dáadáa, tí wọ́n mọ ìtumọ̀ tí wọ́n ń pè ní subsidy. Bàbá yìí kò fi ọ̀rọ̀ lọ̀ wọ́n. Tápẹ́ bá fi ọ̀rọ̀ lọ̀ wọ́n ni, àwọn ti gbà á nímọ̀ràn tó tọ́, ìmọ̀ràn tó yẹ, ọ̀nà tó tọ́, ọ̀nà tó rìn láti rìn lórí epo, lórí petrol, kerosene, diesel, gas. Bẹ́ẹ̀ ni wọ́n á ti kọ́ ọ lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ. But kéèyàn kàn rò wípé n tí mo lérò wípé ó lè tán ìṣòro orílẹ̀-èdè mi ni wípé kóun yọ subsidy. Owó subsidy tẹ́ bá yọ yẹn ń sìn yìí, kí lẹ fẹ́ fowó ẹ̀ ṣe? Ṣe báráàlú náà lẹ fẹ́ fi tọ́jú bọ̀? Aráàlú ní kẹ́ ẹ má yọ subsidy, ẹ má yọ, ẹ dá padà. Tẹ́ bá dá subsidy padà, subsidy yẹn á mú kí àwọn ọjà petrol, kerosene, diesel, gas, gbogbo tó ń wáyé látara crude oil, owó ẹ̀ máa wálẹ̀.
Tówó ẹ̀ bá wálẹ̀, á jẹ́ pé ìjọba ń ràn wá lọ́wọ́. Ìyẹn nípa mọ̀ wípé ìjọba gangan wà níjọba, ó sì jẹ́jọba mẹ̀kúnnù tó ń ran gbogbo mẹ̀kúnnù lọ́wọ́. Ṣùgbọ́n yíyọ tẹ́ lọ yọ yẹn lọ́jọ́ tí ẹ ti kọ́kọ́ kéde wípé ẹ yọ subsidy, tọ́pọ̀lọpọ̀ gbàlù tí wọ́n ń gbàjó, àwa tá a nílàákàyè, tá a nímọ̀, tá a lóye, a ti mọ̀ wípé wàhálà lẹ máa kó orílẹ̀-èdè yìí sí nígbẹ̀yìn. Inú hílàhílo lẹ máa ju gbogbo àwọn èèyàn sí, nínú ebi, ebi pọ́nbélé, ebi tí ò lábùlà lẹ máa ju oníkálukú sí, nínú ẹkún, nínú òṣè lẹ máa fi gbogbo àwọn tẹ̀ ń darí sí. Kò sọ́nà àbáyọ, má jẹ́ ká tanra wa. Tí owó epo petrol, owó epo diesel, owó epo kerosene, owó epo gas àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó bá ti fi lè léwó lọ́jà, gbogbo ọjà ló máa dàrú, gbogbo ọjà ló máa kàn, tí kò sínú pé a máa yọ ọjà kan sẹ́gbẹ̀ẹ́ pé kò ní kàn. Gbogbo àwa tá à ń gbé orílẹ̀-èdè yìí pátá, àtàwa tá a jọmọ onílùú, àtàwọn tó ń gbé pẹ̀lú wa, àtàwọn tá a jó lórí, àtàwọn tí wọn ò jó lórí, gbogbo wa pátá ní kinní yìí máa kàn. Ṣùgbọ́n wa máa kan àwọn kan ju àwọn kan lọ. Ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn tó jẹ́ adarí wa, owó ìjọba ni wọ́n ń ná, epo ìjọba ni wọ́n ń lò, gáàsì ìjọba ni wọ́n ń lò, dísù ìjọba ni wọ́n ń lò, petrol ìjọba ni wọ́n ń lò, aṣọ ìjọba ni wọ́n ń wọ̀. Gbogbo tí wọ́n ń múlò láyé wọn ní ọwọ́ ìgbà tí wọ́n fi wà níjọba, ìjọba lónìí. Àwọn wa lè máa la wípé nǹkan wọ́n, pé nǹkan lọ sókè. Àfẹn tó bá jẹ́ èèyàn Ọlọ́run láàrin wọn, tó ń rìn súnmọ́lé Ọlọ́run ní gbogbo ìgbà, tí ò máa dá dúró ńlé tàbí kó jìnnà sí ilé Ọlọ́run àtàwọn èèyàn Ọlọ́run nìkan ló lè mọ̀. Mélòó wọn ló wá ń bá wa dúró mọ́? Tí wọ́n bá ti bọ́ sínú oyè yìí, wọ́n ń bá wa tò mọ́, wọ́n máa ń jìnnà sí wa ni. Tí wọ́n bá wá kírun gan pápápá, wọ́n ti kírun, wọ́n ti jáde, wọn kì í fi àyè sílẹ̀ débi wípé àádìjọ dúró papọ̀. Ìdí nìyẹn o, ìdí nìyẹn. Nísìnyí, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ bọ̀ látẹ̀yìn, subsidy tẹ́lẹ̀ yọ yìí ni ló bí ebi tí brọ́dà mi ṣàlàyé tán sí yìí, ni ló bí ebi sílẹ̀ fún gbogbo wa. Then ẹ tún lẹ́mọ̀ yá àwọn student, àwọn ọmọléèwé lówó. Ṣé ọmọléèwé ní owó tí ó fi dán owó yẹn padà? Ibi èèyàn 1 million, 1 trillion ti wà ńlẹ̀ tí ò ríṣẹ́. Tẹ bá wá yá wọn kan lówó ń sìn yìí tí wọ́n fi parí school wọn, àwọn bíi billions tó wà ńlẹ̀ tí ẹ ti ríṣẹ́ yìí ń sìn, kí ni possibility àwọn tẹ́ ẹ yá lówó pé wọ́n rówó dá padà? Àwọn ọmọ náà ní làákàyè. Ẹgbọ́n tó sọ ọlẹ́ ẹ fẹ́ sọ gbogbo àwọn ọmọ school pátápátá dòní gbèsè. Ẹ rí bẹ́ẹ̀ yẹn. So ohun tí kókó tó wá tẹnumọ́ jù ni wípé àfi kẹ́ ẹ dá subsidy padà. Ẹ rí i pé mo ti ń tẹnumọ́, mo rẹ̀ ti sọ̀rọ̀ yìí síwájú sẹ́yìn. Èmi ti mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀, èmi ti mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀, torí wípé agbára tíjọba ní láti ṣèrànlọ́wọ́ fún gbogbo àwọn aráàlú, kíjọba wa ló ń yọwọ́ lọ́rọ̀ aráàlú, ta ló fẹ́ gbé ẹrù yẹn? Tó wàhálà lè fẹ́ fi dá sílẹ̀. Irú ìjọba tó bá wá ṣe irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, òun gangan ló ń fi ọwọ́ ara rẹ̀ bà ìjọba ara rẹ̀ jẹ́. Kì í ṣàwa mẹ̀kúnnù, àwa mẹ̀kúnnù kọ́ o, kì í ṣàwa mẹ̀kúnnù rárá. Mo sì fẹ́ ká fi làákàyè ká fi gbọ́rọ̀ yìí pẹ̀lú ọgbọ́n. Ìjọba tó bá fẹ́ kí ètò òṣèlú òun kó tò dáadáa, ó gbọ́dọ̀ mú ètò gbogbo tí bá ń ṣe kó jẹ́ kó múnádóko, kó sì jẹ́ tí ó fẹ́fọ̀ gbogbo aráàlú, tí ó bá gbogbo aráàlú pátá, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, àtẹni tó kúrú, àtẹni tó ga, àtẹni tó tínrín, àtẹni tó sanra, àtẹ̀sìn kínní, àtẹ̀sìn kejì, àtẹ̀sìn kẹta, àtàwọn tí ò lẹ́sìn, gbogbo èdè pátá ní gbogbo tó bá gbé kalẹ̀ ló gbọdọ̀ bá lára mu. Tó bá ti di pé ó fì síbì kan ju ibì kan lọ, àgbákò ni irú ìjọba náà ń wá. Nítorí bá yẹ kíjọba wa lọ́wọ́ kún wa, tíjọba bá fárígá kanlẹ̀ tó takú ìpọ́nà táwọn gbà ṣe ni wípé káwọn yọ subsidy, orí wọn náà ló ń bọ̀ wá. Torí gbà tí ebi bá pọ̀ jù, tẹ́bi bá pọ̀ jù dáadáa, kìnìún ò ní mojú olówó ẹ̀ mọ́. Tí ebi bá pọ̀ dáadáa tọ́tọ̀yàn lára, ajá ò ní mojú olówó ẹ̀ mọ́. Tí ebi bá pọ̀ tó tọ́ oníkálukú lára, ìnàkí tá ń sìn nulẹ̀, àyà tá ń sìn nulẹ̀, ọ̀bọ tá ń sìn nulẹ̀, tó bá yá yóò dojú ìjà kọ olówó rẹ̀. Ẹ ti rí báyìí, ni ló mímí pariwo, ni ló mú mi pariwo ní gbogbo ìgbà. Àfi kẹ́ ẹ dá subsidy padà, ẹ gbépo wá sí ọ̀gá jù yányán, ₦150 ní jálá kan, ₦150 wàsó 3 jálá kan, wàsó 3 jálá kan.
₦150 per litre. Ẹ má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ rárá. Ìyẹn ní ìmọ̀ràn tèmi ń gba ìjọba tó lè mújọba yín fi tò. Èmi tẹ̀ ń wò yìí gangan lásojú mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ ṣe ń wò mí kékeré yìí, ìjọba, ẹ má fojú di mí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí tí mi ò láṣọ lọ́rùn yìí, olórí mẹ̀kúnnù ni mí. Ìjà mẹ̀kúnnù lèmi ń jà, ariwo mẹ̀kúnnù ni mo ń pa. Ibi tí ọba ti dẹ mẹ̀kúnnù lọ́rùn ìdèmí lọ o. Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá ti gbé tí ó tu àwa mẹ̀kúnnù lára, òun lèmi gbẹ́sẹ̀ lé ni mo wà lórí ẹ̀. Pé wàá fìyà jẹ mẹ̀kúnnù, ẹ̀ ní jẹ́ mẹ̀kúnnù ọgbádùn, ẹ̀yin gan ò ní nísinmi. Ẹ má fọwọ́ kékeré mú tó ń lọ yìí o, àbí kí ẹ tètè ṣe ìgbésẹ̀ ní kíákíá. Ẹ má fọwọ́ kékeré mú ìjọba o, ẹ má fi ọwọ́ kékeré mú, ẹ má fi ọwọ́ kékeré mú. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó, wọ́n ní delay is dangerous, delay is dangerous, delay is dangerous. Ìjáfara ó léwu, ìjáfara ó léwu, ìjáfara. Mo kìlọ̀ fún yín fẹ̀yìn ìjọba, ìjáfara ó léwu. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.